Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
In conformity with the culture and tradition of Ijebuland, Ilete is a ritual being performed as part of a major traditional rite for new monarchs. King Wasiu Ayinde, aka K1 The Ultimate, will be performing the Ilete ritual in his family house, a ritual that would be observed for 7 days. This rite has been performed by those who held the title in the past. It was performed by the former Olori Oba of Akile, Chief Subobi Balogun, the chairman of FCMB, His Royal Majesty Oba Stephen Adeleke Adekoya, and others. Wearing his white agbada, K1 The Ultimate is accompanied by his beautiful wife and well-wishers as he proceeds to continue the process. He is a Fuji legend that is being honored. He will be missed by his fans all over the world in the space of 7 days. Most parties and functions would miss his performances as he takes a break for a week. Relations and well wishes are pouring in as an illustrious son of Ijebuland. He is the first Fuji legend to be conferred the title of Olori Omoba of Akile land.
Bẹ̀bẹ̀ láàbí. Bẹ̀bẹ̀ látẹ̀ lẹ́wọ̀n rẹ̀, èsì jẹ́ wọ́n lè gbàgbé bá mi. Bẹ̀bẹ̀ là ó, bẹ̀bẹ̀ là ó. Bẹ̀bẹ̀ là ó, bẹ̀bẹ̀ là ó. Bẹ̀bẹ̀ là bàbá tà wá, bẹ̀bẹ̀ là àdìgbò ṣòro. Bẹ̀bẹ̀ là.
Ẹgbẹ́ fúnmọ́nù ẹ̀ṣẹ́ wò. Ẹ̀wọ̀n tó mi délẹ̀ yìí látọkùn orí ilé ọba o. Mo jẹ́ kúrẹ́ mo jẹ́ mọ́ màyà mo gbogbo lọ́wọ́ níbi oko. Ṣé ẹṣẹ́ wò Síkírù ẹṣẹ́ wò ẹ̀wọ̀n tó mi délẹ̀ yìí látọkùn orí ilé ọba o. Ẹṣẹ́ wò, ẹṣẹ́ wò, ẹ̀wọ̀n tó mi délẹ̀ yìí látọkùn orí ilé ọba o. Ẹṣẹ́ wò gbàtí ẹṣẹ́ wò ẹ̀wọ̀n tó mi délẹ̀ yìí látọkùn orí ilé ọba o. Wàsíù o, ẹ Wàsíù o. Ọba rí jẹ́ngẹ́rẹ́ ni olúwẹ̀lẹ́ ń gbọ́. Wàsíù o, ẹ Wàsíù o. Wàsíù bàbá tàwa. Olúwayé àdìgbò ṣe ọlọ́sùnkàn ìwé ní ìbúlẹ̀ o. Àṣẹ tàjí o. Èsì jẹ́ ọmọ lè bàbá ìwà tàjí bàbá rẹ̀ mi. Tàjí o, ẹ̀yìn ọ̀dọ́ olúwayé. Ọmọ adéjọ wọn ní jẹ́kun tàjí máa wùlẹ̀ mọ́ra bá. Àwọn òṣàfẹ́. Ìlú ọ̀sọ̀ọ̀sà ògùn ìdè. Ibẹ̀ ni wọ́n bí ẹ sí o. Ibẹ̀ náà gbé táwa dàgbà o. Ilẹ̀ òmìnira. Báyọ̀ báyọ̀ báyọ̀. Ọmọdé ló dà o. Ayọ̀ ayọ̀ ayọ̀. Ọmọdé ló.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.